Mo kí gbogbo wa ní àpapọ̀, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé lágbà. Mo kí yín káàbọ̀ sórí ètò yìí níbi tí a ti ń ka ìwé lítírésọ̀ Yorùbá ní tiwa ní etí, tí a pè àkórí rẹ̀ ní Oyin Inú Àpáta láti ọwọ́ Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Ṣóẹ̀tàn. Gẹ́gẹ́ bí òwe àgbà tí ó sọ pé ẹni tí ó máa jẹyin inú àpáta kò ní wo ẹnu àáké. Lónìí, a ó máa lọ tààrà sí orí kejì nínú ìwé kíkà yìí. Àkọlé pélébé tí ó wà ní orí yìí ni ó sì kà báyìí pé Kọ́ládé. Mo wá lérò pé ó tó àkókò fún wa báyìí láti wá nǹkan fìdílé ká jọ jẹ̀gbádùn kíkà náà. Ẹ má gbàgbé o, ẹ bá mi like fọ́nrán yìí, kẹ́ ẹ bá mi share, kẹ́ ẹ sì bá mi comment sí abẹ́ rẹ̀. Ẹ ṣeun, ẹ bá mi ká lọ. Kọ́ládé. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé Rẹpítọ́ Kọ́lá dé ìlú Àtẹ̀pà ni. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìròyìn iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ rẹ̀ ti kàn dé Àtẹ̀pà, síbẹ̀ òun pàápàá fúnra rẹ̀ kò dé ìlú náà rí. Ìròyìn ìlú náà ni ó gbọ́. Bí Rẹpítọ́ Kọ́lá ti digbá tí ó fẹ́ máa lọ sí ibi tí iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé lọ yìí ni ó ń fi ọkàn ara rẹ̀ rò pé bí òun bá dé ọ̀hún, ìsinmi ni òun yóò fún ara, àti pé òun gbọ́dọ̀ jára mọ́ ètò ìgbéyàwó òun nítorí pé iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ rẹ̀ àtẹ̀yìnwá kò fún un láyè rárá, ojoojúmọ́ níṣẹ́.
Dagbọ̀n
Ní nǹkan bíi agogo 12 ọ̀sán ni Rẹpítọ́ Kọ́lá dé ìlú Àtẹ̀pà. Ọgbà ọlọ́pàá tí ó wà níbẹ̀ ni ó gbà lọ tààrà. Ẹnu yà á láti rí àwọn ọmọ ogun ọlọ́pàá tí wọ́n tò lọ ṣùà sí ẹ̀gbẹ́ ọ̀tún àti òsì. Bí ó ti ṣí ilẹ̀kùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ tí ó sọ̀kalẹ̀ ní ọ̀kan nínú àwọn ọlọ́pàá náà pariwo ńlá bí ẹni tí ejò ṣán. Ó pariwo tòò, àwọn ọmọ ogun yòókù gan-an paṣáké. Wọ́n dúró tandítandì bí igi ìrókò. Ọ̀gá wọn aláriwo àkọ́kọ́ yan wá sí iwájú. Ó ju ìbẹ́rí sókè láì.
Ṣọ́nsà!
Kíá, Kọ́lá náà dá a lóhùn padà. Ó ju ọwọ́ sókè láì. Ó sán an ní ìbẹ́rí akọ. Bí Kọ́lá àti olórí àwọn ọlọ́pàá náà ti ṣe èyí tán, àwọn ọmọ ogun yòókù jan ẹsẹ̀ mọ́lẹ̀ gbàìgbàì. Ìyẹn dún bíi òòlù alágbẹ̀dẹ. Lẹ́yìn ayẹyẹ tí wọ́n ṣe fún Kọ́lá, wọ́n mú un lọ sí ilé gbígbé tí wọ́n ti pèsè sílẹ̀ fún un ní inú ọgbà ọlọ́pàá níbẹ̀. Lẹ́yìn èyí ni ọ̀gá pátápátá ránṣẹ́ wá pè é. Bí Kọ́lá ṣe wọ ọ́fíìsì ọ̀gá ni ó bẹ́rí wàìwàì. Ọ̀gá náà dá a lóhùn padà, ó bẹ́rí wàì lẹ́ẹ̀kan ṣoṣo. Rẹpítọ́ Kọ́lá fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá sí ìlú náà láti rọ́pò ọlọ́pàá tí ó ti kú ní nǹkan bíi oṣù kan sẹ́yìn. Ọ̀gá ọlọ́pàá bọ̀ ọ́ lọ́wọ́, ó ní kí ó jókòó. Ó ṣe àfihàn ara rẹ̀ fún un. Ó ní òun ní Ọ̀gbẹ́ni Akílápá.